Gbọ́dọ̀ burú púpọ̀.
Ah, nǹkan dé.
Kó o rí bíi Ṣàngó.
Láàárọ̀ lọ níwájú ìyàwó.
Ọmọ pé wáìlú lílí mọ́.
Mọ́tà fèfì náà.
Làzínà
Dákítàlú alánàásì yẹ̀sà òfúnà.
Ègbé.
Wọ́n ní ègbé.
Kọ́lọ́ ọmọ bá wọn.
Kó lọ máa bá wọn.
Tí ń lu òṣùwọ̀n ìwà.
Tí wọ́n ń lu
Kí wọ́n dín bàbá ní jẹ́ máa dínkù.
Tí wọ́n máa ń lu òṣùwọ̀n ẹnu.
Tó máa lu òṣùwọ̀n ẹnu.
Tí wọ́n máa ń ṣe pé èmi mo lè ṣe é.
Tó máa ń ṣe pé èmi ni mo lè ṣe
Wọ́n máa dínkù.
Wọn náà má di ikù.
Wọ́n ní
Wọ́n náà máa yọ ọ̀rọ̀ rẹ̀ sílẹ̀.
Ẹ̀ tó jẹ́ tóbìnrin fi máa ń ráńkà déédéé yàn.
Nǹkan tóbìnrin máa fi ń wá ń ka dédé yàn.
Mọ́jọ́jú rí ó lé.
Má jẹ́ kójú yẹn ó lé.
Bí ojú kìnìún.
Bí ojú kìnìún.
Kódà.
Kò dáa púpọ̀.
Wọ ọkùnrin náà.
Ìwọ ọkùnrin náà.
Màrá mú.
Múra mú.
Kì í ṣe kọ́ wọ ṣòkòtò dúdú.
Ògùn jẹ́ pé wàá wọ ṣòkòtò dúdú.
Ọwá léwé láwà ní búláàkì.
Wàá Wàá wá lé wá láti bíláàkì.
Ọwá wọ kan
Àbí rẹ́ẹ̀dì.
Àwọn àjọ pé
Ọwá lọ ọlọ bíi patí.
Àwọn àjọ pé ó lọ síbi patí.
Ègbé ò bọ̀.
Zákìtàlù alánàásì yẹ̀sà òfúnà.
Ègbé ni. Ègbé ni.
Bàbá ní ọmọ bá ní ẹni bẹ́ẹ̀ ni o.
Ègbé ni.
Bàbá wọ Adéláwà ní Àwọn ṣòkòtò funfun ẹ̀wù dúdú.
Ọwọ́ a máa rìn jagunjagun bọ̀. Wọ́n wá máa níta ní bọ̀. Wọ́n wá máa níta àbá àbá.
Láì ṣèṣù.
Ìyẹn ta ní bọ̀.
Wọ́n ní wọ́n mọ̀ pé ta ní bọ̀.
Sọkọ òun ládùúgbò àwọn Àdúgbò àwọn ní gbé.
Wọ́n ní kì í sọkọ òun. Ọkọ òun ò léwé láwà ní rẹ́ẹ̀dì.
Ah, irọ́.
Kọ́wọ́ ẹ̀wù búláàkì.
Búláàkì.
Kọ́wọ́ wọ ṣòkòtò. Kọ́wọ́ wọ ṣòkòtò wáìtì.
Wọ́n wá mọ̀ títì láti Ìbàdàn wá sí Ògbómọ̀ṣọ́ bọ̀ bọ̀.
Kọ́mọ bọ̀ bọ̀. Tí wọ́n bá ní ta ní bọ̀.
Òun jẹ́ òun jẹ́ sìn.
Wọ́n níyàwó sọ pé sùn ní bọ̀ kì í sọkọ òun o.
Kì í sọkọ òun yóò dì náà yẹn.
Wọ́n ní yóò
Wọ́n ní ó máa dìnnà yẹn.
Wọ́n ní yóò tó dì tẹ́ẹ̀nì ẹ̀.
Wọ́n ní number one ní.
Ayò.
Number two nù o.
Number two.
Number three.
Number three.
Téèyàn ọba fẹ́ obìnrin.
Tóyàn bá fún obìnrin.
Tí ọba kalẹ̀.
Tó bá kalẹ̀.
Níjọba ti lóyún.
Ìjọ tó bá ti lóyún.
O ti wọṣẹ́ rẹ̀.
Ó ti wọṣẹ́ rẹ̀ nínú.
Allahu Akbar.
Ọmọ wa ṣáájú rẹ̀.
Wọ́n ló máa ṣe ájò rẹ̀ bá.
Wọ́n ní bí àwọn bá ti wà bákan tó ti wà dáadáa.
Ọmọ mà tú mi láṣìírí.
Wọ́n ní ọmọ máa tú mi láṣìírí.
Gbogbo àwọn bọ́ìsì sín.
Wọ́n ní gbogbo àwọn bọ́ìsì sí.
Níjọ ìyàwó wọn bá ti lóyún.
Wọ́n ní bí àwọn bá ti lóyún báyìí.
Wọn lọ́lọ́run ti mú.
Wọ́n lọ Ọlọ́run ti mú. Ọlọ́run ti mú.
Ah, ọwọ́ mi ti tẹ̀ ẹ́.
Ọwọ́ mi ti tẹ̀, kí ni ìtumọ̀ èyí?
Ṣé gbogbo ọkùnrin mi wo ni ó pè mọ́ báyìí? Ó ti bọ́ sọ́wọ́ mi.
Ọwọ́ mi ti mú dáadáa.
Yóò padà bọ́ lọ́wọ́ rẹ̀.
Wọ́n ní yóò padà bọ́ lọ́wọ́ ẹ̀ tó bá ti bímọ.
Ọlọ́run ó yọ ọ́.
Ọlọ́run tún padà yọ ọ́. Oṣù mẹ́sàn-án náà ni.
Wọ́n padà bọ́nú lílímú tó fìfì náà
Wọ́n ní yóò padà bọ́nú lílí mú tó fìfì náà rẹ̀.
Ìwọ tó ń wà yìí.
Àlàbí ìsákìtà lò.
Ègbé ni ẹ.
Àlànàsì yàtà òfò
Ìwà ègbé. Ìwà ègbé ni.
Ìwà ẹgbẹ́ ni.
Wọ́n ní ìwé ègbé ni.
Ìwà ẹgbẹ́ ló ń hù yìí.
Wọ́n ní ìwà ẹgbẹ́ ló wù yìí.
Kíyàwó lóyún ká máa sọ pé lọ́ọ́ mú un.
Ọmọ kí ni ń gbé bẹ́ẹ̀ o?
Wọ́n ní òmò kí ni ń gbé bẹ́ẹ̀.
Kí ló ń gbé bẹ́ẹ̀ o?
Ló ń gbé bẹ́ẹ̀.
Mà wá jágbe mọ̀ wá kó láyà jẹ́.
Kẹ́rù ọ̀wá máa bàyàwó.
Ọmọ kíyàwó ọmọ bọ̀ fún àdánwò wo ni.
Kọ́gbẹ́ kó ti débẹ̀ kó fẹ́ máa yàgbẹ́.
Kò dáa o.
Bàbá ní ọ̀dà.
Kìí jóbìnrin ó pẹ́ ń lé ẹni.
Wọ́n ní ìjóbìnrin ọpẹ́ ńlé èèyàn yóò sá lọ gbẹ̀yìn.
Ìkejì nu kẹta.
Bàbá lọ́lá kẹta ń bẹ̀.
Oúnjẹ.
Wọ́n ní
Oúnjẹ anamọ́nà.
A máa dáa ní.
Wọ́n ní àwọn dá.
Owó sùkú a máa dáa ní. Tẹ̀bí wọn náà ń kiri ọjà.
Wọ́n ní ẹbí wọn náà ń kiri ọjà.
Àjọ pín san ní.
Àjọ pín san ní.
Kí ní ẹ̀jọ̀ pín san?
Kílẹ̀ ẹjọ́ pín san olóṣì ni ó ní.
Kí ní ẹ fẹ́ pín san?
Wẹ́lò ní mọ́tà fìfì
Ẹni ègbé ni.
Wọ́n ní ẹni ẹgbẹ́ ni.
Ìsá àkìtálù àlànà sí yásítà òfúnà.
Ń lu òṣùwọ̀n
Wọ́n lọ ń lu òṣùwọ̀n ni o.
Ó ń lu òṣùwọ̀n Ó ń lu òṣùwọ̀n ìwà ni.
Wọ́n lọ ń lu òṣùwọ̀n ni o. Wọ́n ń lu òṣùwọ̀n ìwà ni wọ́n sábà ti ń pínwó láàrin wa àtìyàwó rẹ̀.
Gbọ́dọ̀ máa pín owó
Má pínwó, má pínwó oṣù kù san wọ́n lọ san.
San pín owó oúnjẹ san.
Má pínwó oúnjẹ san ìwọ lọ san.
Owó oúnjẹ.
Ìkarùn-ún.
Bàbá lálẹ́ karùn-ún.
Ha! Obìnrin mọ̀ wá wù o.
Wọ́n lóbìnrin mọ̀ wá wú o.
Wọ́n ní obìnrin òun kí ń mọ̀ wá wú o.
Ẹgbẹ́ àlàáfíà lọ́lọ́run ti dá wọn.
Ǹjọ́ tí àìdirun.
Ìjọ tí àìdírun.
Irun tí wọ́n ń dìhun.
Irun tí wọ́n ń dírun.
Tí ó jẹ́ pé wọ́n èé fọrí.
Tí wọ́n fọrí Wọ́n wá ti gùn wọ́n bí òòṣà ni o.
Tó bá ti gùn wọ́n. Ìwọ náà wàá mọ̀ pé ó gùn ún nù.
Wọ́n náà máa mọ ẹ̀pọ̀ gùn.
Ọ wá filẹ̀ ọmọ wò ó.
Ìyá alágbájá.
Ìyá alágbájá.
Ilé rẹ̀ gùn ọ lónìí.
Òòṣà ti dé. Ó ti gùn ọ́ lónìí.
Tèmi náà bá sì bẹ̀rẹ̀ fún ọ nísìnyí.
Tẹ́mi náà á sì bẹ̀rẹ̀ fún Padà ẹgbẹ́ sọ̀gọ̀ bí ọ ni.
Á dàbí pé Ṣàngó gùn ọ ni. Ẹ lè ṣe nǹkan kan.
Wẹ́lò lílí mú tàbí fi Bẹ́ẹ̀ni.
Ìwọ náà lọ padà tó bẹ́ẹ̀.
Wọ́n ní ìwọ náà lọ padà
Ìjàkẹ́dá lọ́lẹ̀ Yàtọ̀ fúnà.
Ó di márùn-ún o. Má bọ́ sínú egbé o.
Wọ́n ní má bọ́ sínú ẹgbẹ́ o.
Má rìnrìn egbé o.
Má rìnrìn ẹgbẹ́ o.
Má hùwà egbé o.
Má hùwà egbé o.
Ẹ̀yin bọ́ìsì wọ̀nwọ̀nyí.
Wọ́n ní ẹ̀yin bọ́ìsì wọ̀nyí.
Àtẹ̀mí gan.
Wọ́n ní pẹ̀lú àwọn gan.
Ìdájọ́ obìnrin.
Wọ́n ní ìdájọ́ obìnrin.
Tó bá ṣẹ́ èpè.
Tó bá sún èpè.
Níjọ́ tí ń rọbí.
Níjọ́ tí ń rọbí.
Ní èjẹ́ kó bí ọmọkùnrin mi ò bọ́nú èpè tí èkú láyé.
Òun ni kò kí ń jẹ́ kọ́ ọmọ ọkùnrin mi bọ́nú èpè tí tó máa fi kú láyé.
Ní èjẹ́ kó lówó mi ò lówó má.
Òun ni ó máa ń jẹ́ jẹ́ olówó èmi máa lówó mọ́.
Ànàmọ̀nàmọ̀ pé ọwọ́ ọmọbìnrin yìí.
Wọ́n náà ọmọbìnrin yìí.
I promise.
Àìfi promise.
Ntọ́ ọba ní í ṣe.
Ẹni tó bá ní ṣe.
Wọn èé fi rọ́ fóbìnrin.
Wọn kì í fi rọ́ fóbìnrin.
Ntọ́ ọba délé mi.
Wọ́n ń tó wá délé mi.
Ń kọ́lé fún ọ.
Màá ra mọ́tò.
Ń ṣiṣẹ́ bọ́ọ̀lù fún ọ.
Màá ra ìlú fún ọ.
Ń ṣe kinní fún ọ.
Màá ra odidi Nàìjíríà fún ọ.
Tọ́ ọba débẹ̀ tọ́ ọba ṣe é mọ́.
Ah.
Tọ́ bá pe àdàbí.
Yóò ṣẹ.
Wọ́n ń tó wá fi àdàbí.
Yóò bá ọ.
Yóò bá ọ.
Allah
Ní jẹ́yàn mọ́ láyé.
Tó sì ní jẹ́yàn mọ́ láyé.
Wailun lil mutaffifina.
Ó ègbé ni o.
Wọ́n ní ẹgbẹ́ ni o.
Sàkítàlù alànà sí astagfuna.
Òṣùwọ̀n ìwà.
Wọ́n ní oṣù wo wà.
Ìní ń jẹ́ ègbé o.
Òun ní ẹgbẹ́.
Kéèyàn máa dín kù.
Kọ́ máa dín kù.
Kọ́ máa dín wà rẹ̀ kù, ọmọ yẹ sílẹ̀.
Kọ́ máa dín ìwà rẹ̀ kù.
Ìrìn rẹ̀ kọ́ máa yẹ lẹ̀.
Ó di mélòó?
Ọ̀rọ̀ rẹ̀ kọ́ máa yẹ lẹ̀.
Ẹ́?
Mẹ́fà.
Ó di mẹ́fà.
Bàbá ló di mẹ́fà. Ayò.
Ọwọ́ akọ àjò.
Wọ́n ló wá kó àjò.
Ọ gbọ́dọ̀ làjò.
Ọwọ́ akọ àjò.
Wọ́n ló wá kó àjò.
Èèyàn máa ń ní àjò ni.
Wọ́n ní bẹ́ẹ̀ lówó kó lájò.
Kò ní àjò owó tán.
Wọ́n lówó tán. O tún gbọ́dọ̀ làjò.
Èèyàn tán.
Wọ́n lè yàn tán.
Ní Ìjẹ̀bú fi ní àjò jòwó.
Àjò jòwó. Ọkàn kówó lè ọkàn bẹ́ẹ̀ ta ń lọ.
Kí ni oní mo wí?
Àwọn lájò jòwó.
Àjò jòwó lọ.
Ìjẹ̀bú ló wí bẹ́ẹ̀ kẹ́ sí àwọn Yorùbá kejì o. Ìjẹ̀bú nìkan ló wí bẹ́ẹ̀.
Torí pé kí ni?
Nítorí pé kí ni?
Àjò jòwó lọ.
Àwọn lájò
Àjò jowó lọ.
Tíyàwó rẹ̀ ọ̀bá mọ bẹ́ẹ̀ ṣe.
Tíyàwó rẹ̀ ò bá mọ̀ bẹ́ẹ̀ ṣe.
Lọ́rọ̀ bẹ̀ yẹn.
Lọ́rọ̀ ọbẹ̀ yẹn.
Kọ wá níbi olóúnjẹ tó ti rà hàn.
Tó wá níbi olóúnjẹ tó fi ráhùn.
Lọ bá ìyá òun náà kó kọ bẹ́ẹ̀.
Lọ bá ìyá òun náà tó lọ kọ́ ń bẹ́ẹ̀.
Ọbẹ̀ rẹ̀ yìí náà ó rí bẹ́ẹ̀.
Ọbẹ̀ rẹ̀ yìí náà ó rí bẹ́ẹ̀.
Ẹni Allahu Akbar.
Bàbá ni bàbá yìí o.
Ẹ́?
Kíyàwó sàmọ́ lọ sá.
Kọ́mọ lọ.
Ó lè dúró lé.
Wọ́n ní kó má lọ.
Ọwọ́ àmọ́ tán.
Ó máa máa tà á.
Ọlọ́mọ àjọ jẹ́ ẹlẹ́kọ̀ọ́ burúkú o.
Àmín o.
Torí ẹlẹ́kọ̀ọ́ ní darí ayé obìnrin.
Allahu Akbar. Àwọn ọlọ́lá mọ́jọ gba àwọn tíṣà tí ò gbowó oṣù.
Ọkọ rẹ náà lọ́mọ wa pọ́nlé báwọn.
Nínú ọlọ́wọ́ máa pọ́nlé bàbá wa mọ̀ ń ta.
Kí ni lóbi ọkùnrin kún ta?
Àwa mọ̀ dáadáa.
Bọ́ọ̀tà wò.
Wọ́n ní wọ́n bá yé ẹ̀jẹ̀ nu.
Bọ́ọ̀tà wò.
Wẹ́lú lílmù tọ́fífínà. Ìsákítàlù àlànà sí ẹ̀sítàfúnà.
Gbogbo ẹ̀yin bọ́ìsì.
Wọ́n ní gbogbo àwọn boys.
Àwa yìí.
Bàbá láwọn yìí.
Àwa náà pẹ̀lú o.
Bàbá láwọn pẹ̀lú o.
Ẹja níwà o.
Wọ́n ní ká níwà.
Àdàbí ń bẹ o.
Bàbá ládàbí ń bẹ.
Àdàbí ń bẹ o.
Nítorí tágbàlagbà fi ń pariwo bẹ́ẹ̀.
Àdàbí ń bẹ o.
Àdàbí wà.
Ọlọ́run o.
Ọlọ́run o.
Wọ́n jẹ́ wọ́n padà bí ibi lè wa
Má jẹ́ wọ́n padà bí ibi ilé lórí o.
Wọ Ọlọ́run.
Olúwa o.
Wọ́n jẹ́ wọ́n padà bí ibi
Má jẹ́ wọ́n padà bí ibi ilé lórí.
Lọ sórí àdúrà
Bàbá
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.